Máàkù orí 7. Ìwé Máàkù orí 7, a kà láti ẹsẹ̀ 29 títí dé ẹsẹ̀ 30. Bíbélì sọ fún wa, ó ní wípé ó sì wí fún un pé, nítorí ọ̀rọ̀ yìí máa lọ, ẹ̀mí èṣù náà ti jáde kúrò lára ọmọbìnrin rẹ̀. Nígbà tí ó sì padà wá sí ilé rẹ̀, ó rí i pé ẹ̀mí èṣù náà ti jáde, ọmọbìnrin rẹ̀ sì sùn lórí àkéte. Nǹkan kan wà tí mo fẹ́ sọ fún wa ní wákàtí ọ̀wọ̀ yìí. A rí wípé lágbàtà ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí láti ẹ̀kọ́ kìíní títí dé ẹ̀kọ́ kẹwàá, nǹkan tó yẹ pé a lè ṣàkíyèsí náà ni wípé a ti ń sọ fún wa bóyá a sì lè rí ìwòsàn gbà, àti wípé àwọn nǹkan tó yẹ ká ní lọ́kàn gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ gba ìwòsàn. Ìyẹn ni pé bí ìgbàgbọ́ wa ṣe lè múnádóko nípa wíwojú Ọlọ́run fún ìwòsàn, gbígbàdúrà ìwòsàn àti gbígba ìwòsàn nípa ìgbàgbọ́, bí ìgbàgbọ́ wa ṣe lè múnádóko, ara àwọn nǹkan tí tó jẹ́ wípé a ti ń sọ fún wa nìyẹn. Ṣùgbọ́n tá a bá ka Bíbélì wa dáadáa, pàápàá jùlọ tá a bá ka ibi abala májẹ̀mú tuntun, ohun kankan tó yẹ pé ó yẹ kó dá wa lójú gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ó ní wípé inú Ọlọ́run ò kàn dùn wípé bóyá a ó rí ìwòsàn gbà nìkan, ṣùgbọ́n dídùn inú Ọlọ́run ni fún wa láti lè fara wa jìn kí Ọlọ́run lò wá láti wo àwọn mìíràn náà sàn. Nítorí ìdí èyí, a ó tún máa ṣe àgbéyẹ̀wò oríṣiríṣi àwọn ẹsẹ̀ àti abala Bíbélì tó ní í ṣe pẹ̀lú ìwòsàn, ṣùgbọ́n tó jẹ́ wípé bóyá ojú tá a fi máa wò ní ìsìn yóò wá yàtọ̀. Ojú yẹn kò ní dàbí ìgbà pé bóyá ojú ẹni tó fẹ́ gba ìwòsàn nìkan, ṣùgbọ́n ẹni tó yẹ pé Ọlọ́run lè lò náà láti ṣe ìwòsàn, nítorí pé Ọlọ́run ń lò wá láti ṣe ìwòsàn. Bíbélì tiẹ̀ sọ fún wa, tá bá wo inú ìwé Máàkù orí 16, tá bá kà láti ẹsẹ̀ 16 kan náà, ó sọ, ó ní pé ẹni tí ó bá gbàgbọ́ tí a sì baptisi, tá bá kà láti ẹsẹ̀ 15, ó sọ fún wa, ó ní pé ó sì wí fún ẹ pé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Ẹni tí ó bá gbàgbọ́ tí a bá sì baptisi rẹ̀ yóò là, ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Àmì wọ̀nyí ni yóò sì máa bá àwọn tí ó gbàgbọ́ lọ. Ní orúkọ mi ni wọ́n máa lé àwọn ẹ̀mí èṣù jáde, wọ́n ó sì máa fi èdè tuntun sọ̀rọ̀, wọ́n ó máa gbé ejò lọ́wọ́, bí wọ́n bá sì mu ohunkóhun tí ó ní oró, kì yóò pa wọ́n lára rárá. Wọ́n ó gbé ọwọ́ wọn lé ọlọ́kùnrùn, ara wọn ó sì dá. Ṣẹ́rí báyẹn, ó ní wípé àmì tí ó máa bá àwọn tó bá gba òun gbọ́, Jésù Kristi ló sọ bẹ́ẹ̀ wípé àmì tí ó máa bá àwọn tó bá gba òun gbọ́ lọ, òun náà lélẹ́yìí. Ó ní wípé wọ́n ó máa gbé ọwọ́ lé ọlọ́kùnrùn, ara wọn yóò sì máa dá. A rí wípé àmì tó ń sọ yìí kò sọ nípa àmì àti ó máa bá àwọn òjíṣẹ́ Ọlọ́run tàbí àwọn ìránṣẹ́ Ọlọ́run tàbí àwọn ìlú mọ̀ọ́ká, àwọn èèyàn jàǹkànjàǹkàn ìránṣẹ́ Ọlọ́run. Kò ń sí àwọn nǹkan tó ń sọ nìyẹn. Nǹkan tó ń sọ fún wa náà ni wípé àmì wọ̀nyí ni yóò máa bá àwọn tó bá gbàgbọ́, tó bá gbà kíni gbọ́, àwọn tó bá gba ìrere Kristi gbọ́. Ó ní pé àmì wọ̀nyí ni yóò máa tẹ̀lé wọn. Nítorí náà, tá a bá padà sí inú ìwé Máàkù tí mo kà yẹn, Máàkù orí 7 ẹsẹ̀ 19 sí ẹsẹ̀ 29 sí ẹsẹ̀ 30 yẹn, nǹkan tí mo fẹ́ mú jáde tó jẹ́ kí n kabẹ̀ náà, òun náà ni wípé láti mọ̀ pé a rí wípé láti ní lọ́kàn wípé tí a bá fẹ́ sọ̀rọ̀ nípa agbára Ọlọ́run, tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa agbára ìwòsàn, kò pọn dandan kó jẹ́ wípé bóyá ẹni tá a bá fẹ́ gbàdúrà fún kó wà níbẹ̀. A rí i pé nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn ó ní wípé nígbà tí Jésù Kristi tó sọ fún ẹnìyẹn wípé ọmọbìnrin rẹ̀ àti múláradá, a rí i pé Jésù ò lọ bẹ̀, síbẹ̀ ẹnìyẹn sì rí ìwòsàn gbà. Nítorí náà kò dìgbà tó yẹ pé dandan a bá wà níbẹ̀. A mọ̀ wípé a lè gba ìwòsàn nípa ìgbọ́wọ́lé, a mọ̀ pé a lè gba ìwòsàn nípa ìfọwọ́tọ́ àti oríṣiríṣi ọ̀nà bẹ́ẹ̀ lọ́lọ́ pé Ọlọ́run lè lò wá láti ṣe ìwòsàn fún ẹlòmíì, pàápàá jùlọ fún àwọn aláìsàn, àwọn aláìlera, àwọn ọlọ́kùnrin tó yẹ pé Ọlọ́run lè lò wá láti ṣe ìwòsàn fún wọn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ní báyìí ni wípé ká ní lọ́kàn wípé a lè fi àdúrà ránṣẹ́ gẹ́lẹ́ béèyàn ṣe ń rán àwọn ìránṣẹ́ rẹ̀ tó ń rán lọ síbì kan, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Kìrìsìtẹ́nì lè ṣe. Ó lè fi àdúrà ránṣẹ́ sí ọlọ́kùnrùn kí ọlọ́kùnrùn kó sì gba ìmúláradá.